Professor Chief Fassy Olatokunboh Yusuf. Congratulations to the celebrant wife and children. With due respect, sir, I want to invite the DJ to hit it as we have to celebrate in this podium.
A milestone in the life of a man. Once again, I'd like to recognize our distinguished former governor of Ogun State, Otunba Justus Olugbenga Daniel. Your Excellency, you are welcome. A former deputy governor, former senator of Ogun East, Ijebu and Remo, hopefully Ijebu State, my oga, my ẹ̀gbọ́n, my friend, Alhaji Shefiu Adegbenga Kaka. The head of service of Ogun State, Mr. Kehinde Onosanya, is also here. It's not easy rising to the pinnacle of your career. And Mr. Onosanya rising to the pinnacle is the number one civil servant in the state. We welcome you. We welcome all the traditional rulers. Badejo, as a big welcome to all, I had that welcome a Kumare. Among all that always, thank you for all of you. Thank you for being there. Dakurewe is here. Dakurewe is here. Thank you for being there. We welcome all of you. I see Baba Oluo Okunboyejo, a chief of Awujale, and chairman of
So adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Bàbá wa Professor Fassy Yusuf, àbáwọn dúpẹ́. Ọba tí ó dá ẹ̀mí wọn sí láti inú oyún títí tó fi dé ayé tó wá bẹ̀rẹ̀ sí ní kà ní ọjọ́ kìíní títí tó wá fi di ọmọ 70 ọdún tí à ń pè ní 70. Àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwa fi ọlá ọpẹ́ ìyá fífi Ọlọ́run fún yín. Àlàáfíà, ẹ̀mí gígùn, Ọlọ́run kó yọ̀ọ̀dẹ́ fún yín. Àwa fi àsìkò yìí náà kí gbogbo ẹ̀yin bàbá wa aláyélúwà tẹ̀ ń bẹ níkàlẹ̀ àti bàbá wa ṣáájú ilẹ̀ Ìjẹ̀bú. Àbá ẹ̀ kọ́lọ̀bọ̀ wa dákun oore báyìí, Ọlọ́run fi kárí gbogbo wa. Àwa tá a ti ṣe 70, Ọlọ́run dákun jẹ́ àtúbọ̀ ṣe ìtókù pẹ̀lú àlàáfíà. Bàbá náà tí a wá ṣe 70 náà, Ọlọ́run yóò kù lẹ́mìí fún wa. Ọlá Fatiha. Bisimilahi Rahman rahim. Alhamdulilayi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin.
This man started from very humble beginning. He started as a photographer. He went on to start to import photographic materials. He went on to establish photographic laboratory.
That's true.
And he's into so many things. This humble man from Ijebu Ososa. And today, the soft drink industry company that has given the big names in the industry the battle of their life.
Exactly.
Probably the most prominent of them at the point in time wanted to buy Biggie. Quote me. Wanted a way to buy Biggie.
Kò lè ṣeé ṣe.
Because Biggie had established a niche within a very short time. The man who is putting Ijebu Ososa on the world map, who is putting the Ijebu nation on the world map in terms of commerce, and rightfully, he is today the Asiwaju of Ijebu. This ebony black, ebony black young old man, Asiwaju, our distinguished Baba, Dr. Sulaiman Adeguwa. Today, he's not going to just talk to us. I'm sure he tell us how to make money. Sometimes ago at Ososa, you remember, it was when for that one was 60, and I told you, sir, just teach us how to make money.
Yes, so
Today, you are going to tell us A bigger dimension. Ladies and gentlemen, if you're proud to be an Ijebu, I am proud to be an Ijebu. What are the attributes of Ijebu? Is integrity, hard work, excellence. Those are the attributes personified by our Baba and chairman today, Dr. Sulaiman Adebola Adebuwa. Ladies and gentlemen, let's put our hands together as I invite Dr. Adebuwa to give his opening remarks on this occasion. Please give him a round of applause.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ tó rinlẹ̀ bí ọ̀wàrà òjò. Àwọn èèyàn máa ń rìn ìdọ̀tí o. Welcome the Aṣíwájú of Ìjẹ̀bú, Dr. Sulaiman Adebuwa.
Person wey don see me for front already doesn't claim space.
Mo kí Professor Fassy Yusuf, ẹni tó ṣe 70 lẹ́nu. Wọ́n gba ọ̀dọ̀ ẹ̀ náà, mo kí Ọ̀gbẹ́ni Àjànàkú. Mo kí gómìnà wa tẹ́lẹ̀, now our senator, Justice Gbenga Daniel. Mo wá fi gbogbo ẹ̀ wá kí gbogbo àwọn tó wà níjókòó. Èyí tó ti ṣe 70 nínú wa, Ọlọ́run á jẹ́ kó lè ṣe 80, 90, 100. Èyí tó dẹ̀ tí ì ṣe, Ọlọ́run á jẹ́ kẹ́ lè ṣe é. Ọ̀rọ̀ yìí náà mo pẹ̀lú ju wípé professor tó ṣe 70 lẹ́nu. Tí èèyàn bá dé 70, wọ́n ní ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Torí 70 yẹn máa dàbẹ́ ní pé wọ́n ní ẹni tó bá ti pé ó ti pé náà nìyẹn, tí kú bá dé sòsé ni. Ṣùgbọ́n nǹkan tó fẹ́ sọ ni pé nǹkan tí Fassy Àbáṣì ṣe tójú ẹ̀ ń dán báyìí nínú 70, tójú ẹ̀ wọ́n làlá. Màá fẹ́ rí pé nǹkan tó ń ṣe tó fi rí bẹ́ẹ̀ kó continue. Èyí tó jẹ́ kó ti ṣe sẹ́yìn tó ní pé náà kò pé òun, kó gbìyànjú kó rí mọ́lẹ̀ kó má débẹ̀ mọ́. Kẹ́mi ẹ̀ kó lè tún wá bọ̀, kó lè tún wá gùn sí dáradára. So ìgbà tó máa ṣe 80, tó máa ṣe 90, tó máa ṣe 100, ojú wọn náà sì máa dán báyìí. Tí bá ìgbà ìgbìyànjú tí mo lè ṣe fún náà nìyẹn. Ẹni tó bá ti pé 70, mo dúpẹ́. Ìgbà tí ó lè ju 70 lọ, wá wo èyí gbogbo nǹkan tó ti ṣe sẹ́yìn tó wrong, kó bury ẹ̀ pátápátá, èyí tó bá ti wrong. Ó sì wá continue láti máa ṣe dáadáa tó ń ṣe lọ. Ọlọ́run kẹ̀ á jẹ́ kí á gbàdúrà ẹ̀ wà á rí bá ti ṣe o, wà á rọ́nà gbégbá o. Gbogbo ọ̀rọ̀ á túbọ̀ máa rọ́ sí i. Thank you very much.
And so if he puts his thoughts together in a book, naturally it is a must read for all of us. And the presenter today is none other than Professor Rahman
Akinfeleye.
Professor Akinfeleye, please come and do the presentation. You did from there.
Small correction. My name is Professor Ralph Akinfeleye, not Professor Ralph Bello. Our Bello is our former Vice Chancellor of the University of Lagos. I thank you.
Thank you, sir.
My task is to review this our special book. Before I go ahead, I'd like to publicly acknowledge some of my friends in Ijebu Ode here. I start with the former governor, Governor Gbenga Daniel, Senator Gbenga Daniel, I salute you, sir. How about my brother, Ogbeni Oja? I greet you, sir. During your coronation, that was the last time I came to this city, and I'm coming back again. I greet you, sir. My former Vice Chancellor, Professor Rahman Adeboro, I salute you, sir, and your wife. Distinguished ladies and gentlemen, I also salute all the Kábíyèsís and the Oloris. Kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ dabẹ́rẹ́, àwọn olórí ẹ̀dá máa ti ṣe wọn bó ti tẹ́ àbó ti yẹ. Kábíyèsí o. I salute all the politicians that are here, both the local one, the national one, and perhaps the international ones. I must also salute our people from the Citadel of Learning, the home of great communicators. I don't know where you are seated. If you are, can you wave your hand? People from Department of Mass Communication, University of Lagos, and the great alumni of UNILAG, the University of First Choice, and the nation's pride. Great Akoka, great that they have turned from being social media to a social disaster. Sisi Yusuf forcefully came out with this chapter on the fourth estate or the fifth estate of the realm. I am familiar with that subject matter, but that was written basically on me, about 930 pages of the media, fourth estate of the media or fourth estate of the realm. Professor Fassy also talked about the freedom and total responsibility of the press, which I believe is part of his PhD thesis. He emphasized the need for the media to be socially responsible. I go on to the next important page. He talks about Comrade Oshiomhole, and which is still relevant in the book. May I also take you also to the last part, which is very interesting to us here. He talks about the young certificate programs in the university. He is of the opinion that university to be relevant and education, in his own perspective, should be more of growth rather than of gain. In other words, once you are educated, you are supposed to develop the intellectual capacity and also add value, color, and glamour to the pedagogical purity of education in Nigeria. May I take our audience to the second part of this book, which is basically on the community. There are about 12 topics discussed in this second part. People in Ijebu land, Assalamu alaikum, alaikum salam, wa rahmatullahi wa barakatuh. Professor Fassy Yusuf, in his compilation, brought into perfect condition his activities for the 5 decades. One, as a student, as a politician, as a communicator and communication scholar, advertising, public relations guru, a publisher, a marketing guru, a public relations expert, television and radio and newspaper column, community leaders who would like to know something about the community strategies and tactics. I want to say that this book is highly recommended to all of us.
Is a must-read book. The publisher, Hallmark University Press, I salute you, and I think there will be more of this compilation of Hallmark University. I don't know the price, the cover price, but I think Fassy Yusuf, being a giver, must make the price to be affordable. I noticed that this is not a period of lecture, and because attention span of a listening audience is 19.5 minutes. After 19.5 minutes, you are on your own. And since I've been preaching and talking about the book, it appears to me that a majority of us are very busy trying to see and consume what is in front of us. I like to end this review by congratulating our celebrant of today, Professor Fassy Yusuf, and his wife. I want to give one summary before I end. When Professor Fassy came to me in Austria, I wanted to study and earn PhD or master's. I told him that what are you coming, undergraduate or overgraduate? He said, postgraduate. I said, you are coming for overgraduate, not postgraduate. Are you ready? He said, yes. He finished his master's degree with distinction. He has not finished yet. He came back. I wanted to go for the PhD. And I tried to discourage him. I said I have a friend in the United States, my classmate, who said that bachelor's degree is excellent, master's degree is luxury, PhD madness. But Fassy was not discouraged. He started his PhD under my supervision, and when we make any small correction or when the paper is needed, Fassy will go to the conference room. He comes here with his laptop and printer. With 5-10 minutes, we bring the correction. And at the end of the day, he graduated in good time. I think has made good record by getting a PhD from Unilag within 3 years or even less. I congratulate this man. He's a workaholic. And sometimes when we go on the conferences, by 2 a.m., he will still be on his computer. I have to go and tell him, Fassy, go and rest. Go and rest. So, Fassy is a gift to the Ijebu Kingdom. I want to say I congratulate you. I wish you long life and prosperity. This book is recommended to all of us. Please get a copy before you go. I want to thank those of you who have listened to me, and I want to encourage those of you who have not listened to me to pick up the presentation from the media people. Media have covered. They are members of the fourth estate of the realm and never members of the fourth estate of the realm. I thank you for your kind attention.
Mama, mama, congratulations ma. Ẹ̀yin jẹ́ wọn mọ̀ pẹ́ pẹ̀lú ọmọ Ọlọ́run.
Àmín, àmín.
Congratulations. Meanwhile,
Congratulations, ma.
Àyìndé Akéwì. So wàá kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ màmá. Ẹ́ ó yá.
Fún wa. Bójú bá mọ́ ẹjẹ́ àjùbà fọlọ́kọ. Ìran àgbẹ̀ rókórókó máa júbà erùpẹ̀. Àgbẹ̀ tí ó bá ti júbà erùpẹ̀, erùpẹ̀ ni yóò padà lójú. Èmi dúpẹ́ mo ṣèbà ọba tó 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 alára, tó tó alára, kábíyèsí ọba tí ó fìgbà kan yìí kó padà. Ọba tó mọ mí, ọba tó mọ mí, ọba tó mọ gbogbo wa, mọ̀rímọ̀rí alámọ̀ tí mọ̀yàn sí rere. Mo kọ́ lọ́jọ́ bí ẹkú ọdún ẹkú ìyèdú, ọdún ayọ̀ lẹ́mọ̀ sí mo kẹ́yìn re tó bímọ re.
Wọ́n yìí láṣẹ lè tún máa rè ìgbà ẹ̀ ní tètè gbọ̀ngàn lọ. Ọlọ́jọ́ bí mo kí yín, mo kí yín bí ọmọdé ní mo fẹ́ dàgbà, mo kí yín mo rí ìgbà tí ìbá lọ́dẹ yìí.
Ọkọ rẹ̀ tẹ̀ ń bẹ̀ yẹn, ó tún wá ṣe díẹ̀.
Ìbálòdé kò ní o. Àyìnká dé mojúbà ọlọ́mọba. Ìdí lọ́kọ̀. Ìlànà Ìjẹ̀bú alárẹ̀ ọmọ alágẹmọ 16. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ọ̀hún yọ. Ẹ bá wí kọ́ yọ̀yọ̀ pé kọ́ máa yẹ̀ mọ́ tó ló ń tìṣe ní òde parí. Ìjẹ̀bú Òde, àdàgbàlúra, arẹ̀rẹ̀ rìbù, arìnrìn rẹ̀rẹ̀. Bó bá wù Ìjẹ̀bú àwọn ẹni tiẹ̀ wíníwíní. Bó wù Ìjẹ̀bú àwọn ẹni tiẹ̀ wíníwíní. Bí Ìjẹ̀bú bá wọn ẹni báyìí ní Ìjẹ̀bú tó kù wọ́n fi sọ́dún àgẹ̀mọ́ ni ó jáde. Ńlá ọmọ ẹlẹ́dìyẹ ògógó mọ́gà, ọmọ ẹlẹ́dìyẹ ògógó mọ́gà, ọmọ dúdú ní òmò bẹ̀yẹ sí púpà ní mọ̀ bẹ̀sẹ̀ ní Ìjẹ̀bú ti rà ní owó jáde. Mo kí yín ẹkú ọdún, ẹkú ìyẹ́dú, ẹ̀mọ́ mọ́ ṣe ẹ̀yìn ṣe é sí ẹ̀yìn ṣe é dá, ẹ̀yìn onírèlẹ̀ ẹ̀ sì mọ́gà sí. Ẹ̀rí ọ̀pá tí bá lẹ́yìn bọ̀ tí ọ̀pá dúró ìdílé kọ́ mọ́ bólúwa rẹ̀. Tọ́lá rọ̀ bí ẹkú bí ẹkú kọ èé wà wò ó pé ní labalábá fi mórí mọ́ gbogbo. Gbogbo ẹni bá ló bí ròyìn olúwa rẹ̀ yóò gbé kújà lọ́wọ́ ìbọ̀dà. Gbogbo ẹni bá fi ẹkú rèwèrè olúwa rẹ̀ yóò gbọmọ ọ̀hún lọ. Ẹ ti tọ́jú èyí ná. Ẹ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé láàrin ìdẹ̀ra. Àrídùnnú yóò wà nílẹ̀ àríbanújẹ́. Láti Elédùmarè ọba mo sì kì í bí ológun ẹrú, mo sì kì í bí olúwọ̀fà ọ̀gbọ̀n, mo ṣe tọkùnrin ẹgbẹ́ àwọn bàbá tó bí mi lọ́mọ. Àwọn akọni ká fi wọ́n àkọni ká bèrè bí wọ́n bá fi yí pé ta ni kọrin ewì sí ìlú àgbo. Kẹ̀mọ́ pé mi làyíká akéwì yọ̀la. Èmi lọ̀pẹ́lẹ́jì akéwì ní Ìjẹ̀bú o.
Of Ijebuland, Chief Adebola Adebola. The Ogbeni Oja of Ijebuland, and all the very distinguished personalities on this side of the panel. Mama Bisi Eji-Oshele, permit me in a special way to salute the celebrant today, Chief Fassy Yusuf and his darling wife. I want to say hearty, hearty congratulations. There isn't a lot to say, but looking at the array of personalities that are gathered in this hall already speak volumes. Without any doubt, our dear brother Chief Yusuf remain accomplished in his areas of chosen endeavor. A lawyer, a public relations practitioner, commissioner of commissioners, because I'm aware that he was the commissioner for information for at least two administrations in this state. The other side that we are finding out today is his intellectual prowess. At first sight, it comes up like a typical socialite with his dress sense. But I'm not also unaware that he's not a poor man. But today, we have been opportune to see his intellectual side. I'm going to have to read this book carefully from back to back. Then from what I have seen glancing through, I didn't know that he's such a bold man. In one of the topics that I've seen here, he harassed Adams Oshiomhole and his Akis. I didn't also know that he's prophetic.
Because of the chapter of the Jagaban of Borgu, which he wrote several years ago, he correctly predicted indirectly that President Bola Ahmed Tinubu will become our president one day. What about his humility in serving the community? A very, very constant face at all the various Ojude Oba festival, where despite his position in the community, he still managed to hold the microphone to do what he's doing best to do. Our dear brother, Chief Fassy Yusuf, on behalf of all the good people that are here today and the ones that are not here in Nigeria and in diaspora, I want to congratulate you specially on this august occasion. Even though you are 70, you are still competing with 60-year-old. And I have no doubt in my mind that at 80, at 90, at 100 and beyond, we will continue to celebrate you. Once again, hearty, hearty congratulations.
Thank you very much, sir.
My former mayor, thank you very much. I greet the celebrant and his wife. Ẹ kú ọdún ìní o. I'm going to tell you a secret later about the celebrant and myself. But I, Mr. Chairman, Aṣíwájú of the world, I greet you. I also greet our own OGD, the governor of governors, and all the very, very, very important people. Everybody is so important, and I will not even venture to mention names. But let me say that I recognize everybody. Now, Fassy Yusuf and myself, we have two very important things in common. And the most important thing was that we share the same birthday. And because of Fassy today, I decided to step down my own birthday celebration because it's that important to me.
Wow.
Also, we all originate from the source of Ijebuland, that is Itatebo. Fassy, ọmọ Itatebo, Oní Ọlábàbẹ́jì.
Àtẹ̀bọ́ Ajagalúra.
And maybe that's why we have so much affinity in many things we do. I have known Fassy for a long time, but we came in close contact in the early 1990s, which is a long time ago. I was pro-chancellor of the University of Ogun State University, now Olabisi Onubanjo University. And this very, very young, bubbly commissioner walked in and gave us the kind of ideas that have become so useful for that university today. At that time, the university was in a secondary school, and we spoke together, and we said, look, move this university to that virgin land, and it will become a great university. Pastor, thank you very much for that advice. Because of that, I now have that glory of being the person who moved the university to a permanent site.
But that couldn't have happened. Alhaji Adegunwa, can you hear me? You're hearing me? Please help thank Alhaji Adegunwa, Dr. Adegunwa, who provided some of the buildings to which we moved at that time. Thank you, Alhaji. We thank you for everything. Now, apart from that, we also have met in two important places that are so, so crucial. Apart from being an academician and everything, he is very interested in the welfare of students. And as a very distinguished alumnus of the University of Lagos, he worked with me as my vice president of the Alumni Association of the University of Lagos. And in that position, I could go to sleep because our friend and my brother was there to give me support. Now, we also have things in common, and that is the traditional areas. Let me say something to you. The word indefatigable was actually created because of Fassy Yusuf. His name is synonymous with that word.
Wahoo!
We then worked together in the Council of Chiefs, and he's one of the most respected advisors of our revered Kábíyèsí. In fact, Ojude Oba today, he has no other title there but called the coordinator. And I have watched him everywhere he is. Everybody wants him to be either secretary or chairman or something very important. At this point, when the Obasanjo of Ijebu retired as secretary of the Council of Chiefs, Fassy Yusuf was the natural choice to take over that executive position. And I can say that he done it so well, we are very happy with him. I could go on and on and on and on. But I can't end this without singing a song which joins us together. And I hope the band is there. I'm not so sure they are there. I'm not preempting the cutting of the cake, but I need to sing this song for him because he's a true traditionalist. So, Fassy, máa kọ́ ní bá ṣe máa ń kọ́ ń jọ sí, bá ṣe máa ń ṣe ń jọ sí, láti nígbà táwa ti wà ní kékeré tí wọn náà jẹ́ àbúrò wa àti ń kọ́ bẹ́ẹ̀. So, Fassy, onísàárà kò ní kú, onísàárà kò ní rùn, owó tuntun á. Please join me.
Chief Fassy Yusuf, as testified by earlier speakers, is a workaholic. And during his tenure, he had what I would refer to as improved information management system in the state. There was a paradigm shift immediately he assumed duties by turning our information officers from mere reporters to public relations experts. And just of recent, I'm able to say again that Chief Fassy Yusuf will continue to drink from his wealth of experience. Because when we received the approval from the National Council of Establishments designating our information officers as public relations officers, I beckoned to him because we must continue to drink from his wealth of experience. That Chief Fassy Yusuf, there is something we are about doing, which is capacity building for our information officers. He was indisposed, and he assured me that, "Kenny, I want to promise you that I will not be there, but at least you will get the better part of me."
Via Zoom meeting, he delivered his lecture and it was well applauded. Let us give our hands to Chief Fassy Yusuf. He's an embodiment of virtues, a selfless leader. I was his information officer way back then. And you can imagine an information officer to an information manager. He was not a boss, he was an epitome of humility. We bonded very, very well. A very, very good friend and a brother. And his title as Barbino of Ijebuland has actually underscored his eminence and brilliance, because that title is very, very important for you to be an advisor in council to the great highly revered Awujale, a man of excellence, a man of sophistication. Chief Fassy Yusuf, God Almighty will continue to bless you, sir. As you have attained 70 today, by the grace of God, you attain 80. You are not saying amen, Prof. You attain 90. And if the Lord tarries, by the grace of God, we shall continue to celebrate with you. We are very, very proud of you. And on behalf of the entire workforce of Ogun State, I want to congratulate you. Thank you and God bless you, sir.
The chairman of the occasion, Kábíyèsí, head of service, ladies and gentlemen, before we unveil, I must let you know that the author of the book we are unveiling got his PhD, or I gave him his PhD. So at least I can authenticate his ability to write and present this book. Apart from that, we met 31 years ago as commissioners in Ogun State in the same cabinet. Well, Fassy, I don't know who influenced other. Fassy influenced me in one way, and I influenced him in one way. That's why he came to academics after he left service. He's a bundle of energy. As has been said, he has gone into many professions and not just gone to them, but made excellence of them. It's our duty to unveil the book on behalf of the chairman and to make it available for public consumption. Your Excellency, maybe you can say one word before you do that.
Well, as you are aware, I'm doing this on behalf of Chief Ajibola Abinuwa, the Asiwaju of Ijebu Land. A lot has been said. I think what is necessary now is for us to jointly unveil this book. So take this now, yes. We are going to do it jointly, Prof, and of course, Chief Fassy Yusuf.
Wow, congratulations to Professor Fassy Yusuf.
Can I now invite Ọ̀gbẹ́ni Ọjà and all the personalities of the high table to please come down at this stage? Ọ̀gbẹ́ni Ọjà, of course, Mrs. Fassy Yusuf, Your Excellency, our former Deputy Governor, please join us here. Former Deputy Governor and Senator.
Please come and join this photograph session. Senator Gaga, all members of the high table, our royal fathers, Ebumawe, Obiri, all of them, Kábíyèsí, is to please come and join. Yes.
And here we have the photography session of the general presentation of the book, My Thoughts, My Communities.
As OGD hands over the Going to pay that cover price. I can name my price here.
I believe everyone is holding a book. The book, My Thoughts, My Community, written today and being launched and celebrated today.
Just make sure your cameras are properly set. Two, two and a half, two three quarter. We also want to keep everybody waiting. And go, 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 go. Thank you very much. Thank you very much. Thank you very much. We are still going to cut the cake o. Thank you very much. Hello. Bọ́líjà jọ lè mú fẹ́ lò. Yes, we are still going to cut the cake, sir. This is still presentation. Yes. Hey, Baba.
Of this celebration. Now, at the last time, Fassy was 70 years and a few seconds. And we are going to celebrate him counting from 1 to 70. And we all have our back ladies. It's reason all right. Can we go on and say, please, everybody to join?
This cake.
1, 10, 15, 5, 40, 41, 47,
1, 10, 15, 35, 40, 41.
47, 50, 51, 52, 53, 54, 55, 55,
50, 51, 52, 53, 54, 55, 55, most memory, 55, 55, 57, 58, 59,
55, 55, 57, 58, 59,
60, 65, 66, 7, 68, 69, 100 and say 70.
60, 65, 66, 67, 68, 69, 70.
Happy birthday to you.
So, Fassy, I said, Adetokunbo.
Ẹni rere.
Oh yes,
This their light, backlight is affecting camera. That's why, exactly. That's why I
Fásì onísàárà kò ní kú, onísàárà kò ní rùn, owó tuntun wá wọlé, ọmọ tuntun wá wọlé, Olúwa ló máa ṣàgbéde, owó àwọlé rẹ, ọmọ àwọlé, òrùn mẹ́ta lẹ̀dá ń wá o, ẹ̀dá ń wọ́mọ, ẹ̀dá túbọ̀ tó ayé, eré ò là fọ̀rọ̀ ayò ṣe, Fásì lọ́mọ ayò. Adétòkunbọ̀ ọ̀dọ́ máa yó. Fásì onísàárà wájú rẹ ni o, àmì. Fásì onísàárà wájú rẹ ni o. Àwa ń wá kú níbẹ̀, èrè ikú máa lọ. Fásì kòró tọ̀mọ rẹ, kòró tìyẹ rẹ, kòró tàwọn aya rẹ, àtàwọn náà, ẹ kó o má tètè kú o.
Now, let's now see the blessing
Ẹni rere rẹ̀wẹ̀ jẹ́ o. Ẹni rere rẹ̀wẹ̀ jẹ́ o. Ẹni rere rẹ̀wẹ̀ jẹ́ o.
Ọmọ ẹni rere rẹ̀wẹ̀ jẹ́ o. Ọmọ ẹni rere rẹ̀wẹ̀ jẹ́ o. Ọmọ ẹni rere rẹ̀wẹ̀ jẹ́ o.
Muso, Muso, Muso.
Muso!
Muso, Muso, Muso.
Muso!
Congratulations, sir.
Congratulations to Professor Fassy Yusuf and of course to Olori Aisha Yusuf.
Let's
Onísàárà kò ní kú, onísàárà kò ní rù, owó tuntun á wọlé, ọmọ tuntun á wọlé, Olúwa ló máa ṣàṣeyìí, owó á wọlé rẹ̀ pàṣẹ, ọmọ á wọlé rẹ̀ Yusuf. Ohun mẹ́ta lẹ̀dá ń wá, ẹ̀dá ń wówó, ẹ̀dá ń wọ́mọ, ẹ̀dá ń wá túbọ̀ sáyé. Èrè ò bá ó yẹ kí o kọ́ sí ilé ayò.
Èrè ò bá fọmọ ìwò ṣe.
Hello, Dad. Yeah. Oh, yeah. Congratulations.
Thank you. Please let us give room to all
Kábíyèsí òwò wáyé ọmọdé òkú ọdún mẹ́rin òbúsọ̀yà jẹ́
The Council of Chiefs and Otubas, please come.
ìyá ìsọ̀rí ọdún gbẹ̀ngàn kankan òkà ìdúró rẹ̀. Báwo bá lùlù nínú rí ọ̀yà òkà ìdúró rẹ̀.
Láti sẹ́yìn ìwọ̀n tó gbé ìgbà kankan. Màmá lọ cash my bread. Ọ̀túnba Fẹ́mi òkè ńlá. Ọ̀túnba Fẹ́mi òkè ńlá.
Let us have NBA.
Ọ̀túnba báwọn ṣèlú ìwà àgbẹ̀fọ́ ẹ̀rọ ìlú kalẹ̀. Ọmọ balógun sáré kú ìkàlẹ̀ ọ̀pẹ̀tù.
This is Otunba Giwa Yusuf and his friends. Thank you very much. Thank you. Now let us have the NBA, Nigeria Bar Association alumni, Ẹ jẹ́ ká NBA. Ẹ ṣé gan ni sir.
Ṣebí náírà àtijọ́ ló ń pàpàlà ní lọ́kà lóṣù. Bóyá Túndé báyìí ká ṣe lóhùn ìṣẹ̀lẹ̀ àpapọ̀ ìbáwọn ní ìṣẹ́ ó ti fún sáré dáńgbé ó ti ní òun àtijọ́ ìṣẹ̀lẹ̀ tó ń gbé olórí sí ìlú àyíká ojú àgọ́ òní ìbáni ìbáni àdúgbò ìgbò ìyá ọ̀sán. Ọjọ́ àbílẹ̀ pàtàkì ọjọ́ ńlá ló jẹ́ tí bàbá gbogbo tí bàbá yọ orí owó ló wà tuntun. Láti wá lọ́dún tí a bá ti dàgbà, bàbá ń ṣiṣẹ́ owó. Ẹ̀gbọ́n ní ká lọ́wọ́ sí ẹ̀sìn máa ń ṣe lọ́wọ́. Ọjọ́ àbí sáyé kásì ìjọba ọmọ náà gbọ́ pé kọ́bí owó àfẹsẹ̀ àdúró. Bàbá alágbàbí fásitì fún alábòójútó ọmọ
Ọ̀túnba nígbà ọmọ ìjọba. Ìmọ̀ta yẹ́mi wá ọ̀bàdé jẹ̀bùkì tó lọ́kọ̀ ẹ̀. Ìmọ̀ta yẹ́mi wá, ìmọ̀ta yẹ́mi wá ọ̀bàdé jẹ̀bùkì tó lọ́kọ̀.